Ẹ má worry, nǹkan tí máa ṣe fún yín ó dàbí pé ẹ gbádùn àbí ẹ wà òkè. Ẹ má worry, àtijọ́ ṣeré gan, right? Ẹ má worry, mo dẹ̀ máa ń rí respect yín tẹ́lẹ̀, mo ti rí pé ẹ̀ ń ṣe tó máa ń pọ́nlé ẹni àrífín ni, ẹ má worry.
Ní sùúrù, ní sùúrù. Ayé náà, ẹ dúró, ẹ jẹ́ kó sọ.
Ok, kò sí wàhálà.
Kí ló ṣẹlẹ̀ tó fi ń para báyìí fàfà? Kí ló ṣe fún ẹ?
Kí ló ẹ sọ nǹkan tẹ́ ṣe, ẹ lanu kẹ́ sọ nǹkan tẹ́ ṣe.
Kí ni mo ṣe náà?
Mo sọ pé kẹ́ sọ nǹkan tẹ́ ṣe, ẹ mọ nǹkan tẹ́ ṣe àbí? Ẹ mọ nǹkan tẹ́ ṣe, ẹ má worry, ọ̀rọ̀ yín ti yé, mo dẹ̀ máa padà disgrace yín publicly.
Ní sùúrù náà.
Ẹ àbí afa ask me out?
Afa ask me out. Tó bá yẹ kó ask me out, kò bá má ṣe bí uncle ask me out ni kò bá better now. Ó ti Ṣìndára ló lè explain better. But darling. Ṣìndára nǹkan.
Ta ni darling ẹ̀? Ṣọ́ọ̀bù ló máa ti máa bèrè ṣinṣin ni. Ìmọ̀ yíwọ́ ẹ̀sẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, má worry. Baby jọ, Ṣìndára nǹkan.
Ṣìndára ò sí school, ó lọlé, kò sí around.
Ìgbà ló máa dé?
Ẹ kó dé lọ́la.
Ó máa dé lọ́la lágbára, ó máa bá mi bíbá ẹ̀ láyọ̀, àgbà òṣì kẹ́ tó wà lásìójú bíi tèmi. Ẹ má worry, má jí pẹ̀lú yín. Mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà.
Àti ṣẹ̀ báyìí.
Ah, Ẹbí wọn ní lè sọ nǹkan tó ẹ lè sọ nǹkan tẹ́ ṣe fún everybody àbí?
Ẹ̀ṣẹ̀ báwo?
Afa, má parọ́ o. Ẹ wo gẹ́yìn nínú bedroom.
Àwùsùbìlà.
Àwùsùbìláì.
Má ṣe lọ́wọ́ ń
Tí bá wà yẹn ṣí ni.
Ẹ wò tẹ́ ẹ bá wo ní bedroom kó yẹ pé abẹ́ lọ gbé kí owó àwọn tí wọ́n
Ike owó báwo? Kí ni mo fẹ́ fi ike owó ṣe?
Àfọwọ́n kọ pé yín láàfà lásán ẹ̀kọ́ fi mùsùlùmí àfà náà ní káníkọ́ tẹ̀kẹ́ tí bá wà yẹn ṣí ni.
Take it easy now.
Ẹ ṣí ni.
Ẹ bí mo ti Jẹ́ kí Ṣìndára ṣe.
Ẹ ṣí ni.
Nítorí wọn pa lórí lẹ́fẹ̀ẹ́ wà.
Ṣìndára.
Hello? Hello? Ó ti rìn oṣù lọ àbí? Àwọn ọ̀nà tó máa rìn tó máa fọ wàhálà ó ti rìn lọ. Náà mo wọ́n lẹ́sìn ọmọ tí mo bá the way I met it down, my own daughter, and I don't know what is going on. And you are there on church àbí? You cannot be coming home to come and look at that girl. So ọ̀nà máa wọlé kó wà wò ó. Ẹ́ dúró síbẹ̀ ṣùgbọ́n.
Tẹ̀rí ẹni ìdájìyà. Ìdodo ní ìdájìyà. Single mother full for everywhere. Ọ̀pọ̀ nígboro. Just because they don't want to be hurt anymore. Because they don't want to be hurt again. Oh yeah, oh yeah, oh yeah. Oyè ni o. Ọ̀rọ̀ ṣe ni o. Ọ̀rọ̀ ṣe ni obìnrin ńlá ẹ̀dá. Òye ni mọ́. Single mother full everywhere. Full everywhere. Bàbá ní Abidjan ká ní burúkú kan jẹ́ lọ. Ẹni rẹ̀ lè gbàgbẹ́ lọ. Ìfẹ́ afádìyàn òdenu. Irọ́ lára yé ń pa fúnra wọn. No love again. I don't want to love again. Torí fake love full for town o. Mo gbọ́ o. Ọgbọ́n lolútọ́rọ́ fi ń lòlú ọ̀rọ̀. Ọgbọ́n lolútọ́rọ́ fi ń lòlú ọ̀rọ̀. Ìfẹ́ mi ẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ o. Do your best and leave the rest. Ṣé ti ẹ níwọ̀nba o. Do your best and leave the rest. Ó lè dàbí Ọlọ́run. Kò sẹ́ni tó mọ̀ dàbí Ọlọ́run ọba mi. Sí láì o. Yeah. People you trust can fall you. Àwọn tó gbára lé. People you mingle to determine who you be. Ṣùgbọ́n ìfọ̀rẹ́ rẹ̀ wò mí kì í sọ bó ti jẹ́. Single mother foot for ground because they don't want to be on the game.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, sọ̀rọ̀?
Ṣìdára, Ṣìdára ni ó, Ṣìdára ti kú.
Akim, Akim, gbọ́ Ṣìdára, kí ló ṣe?
Ṣìdára ti kú.
Jẹ́!
Ó ti tán.
Kí ló pa?
Ṣé bó lọ lé lánàá ni gbígbọ́ táwa gbọ́ láàárọ̀ ìdìbò ti kú, kò yé mi.
Mo kú. Èmi àti Ṣìndára sì sọ̀rọ̀ lánàá. A sọ̀rọ̀, èmi àti Ṣìndára sì sọ̀rọ̀ lórí fóònù lánàá.
Kí la máa ṣe báyìí sìn?
Abẹ́yẹ pé ni kò sí kọ́tà fẹ́ ṣe for now. There's nothing we can do. There's nothing we can do right now.
Dára wá dà.
A ò rí.
Níbo ló lọ?
A ò rí.
Ṣìndára wá dà.
A ò rí.
Níbo ló lọ? A ò rí. Àlọ́lé màmá rẹ̀. A ò rí. Àlọ́lé bàbá rẹ̀. A ò rí.
Ṣìndára wá dà.
A ò rí. A ò rí. A ò rí. A ò rí.
Ọlọ́run aṣọ ìjọba tó rọ náà.
Ah.
Ah, bọ́ọ̀sì mi, ẹ jọ wọ́n ti gbọ́n lọ. Ẹ bá àtúntò àwọn mọ́tò ìmọ̀ ìjọba Ọlọ́run. Ẹ gbọ́.
Ẹ wo, Ọlọ́run kúkú ní ṣe ní tẹ̀mí tẹ̀lé ṣe gbọ́. Ẹ̀yin náà ẹ máa ṣe jẹ́jẹ́ nínú school o. Mo pray k'Ọlọ́run fún wa ní strength àti díẹ̀ lọ sí i. I don't even know what to say.
Thank you, ma.
So dull.
Bí wọ́n ṣe ń kú nìyẹn.
This
Ṣé bí wọ́n ṣe ń kú nìyẹn? Ah!
As in,
Túbọ̀sùn. Akin. Ẹ́
níbo ni o lọ látàárọ̀? Níbo ló lọ? Mo lọ sí ń bọ̀.
Níbo mo lọ látàárọ̀?
Yeah.
Mo sọ fún yín pé Sindara deserves justice. Ṣé rí pé mò ń ṣeré ni? Ààbọ̀ Akim, ó lè jẹ́ kó ọmọ ọlọ́mọ, ó lè jẹ́ kó sùn re nà. Kúlẹ̀ tó lọ kọ́lọ́pàá wá báyìí nà. Why? Why?
Àwọn wo lélẹ̀? Ẹ school mate ni. Ẹ wo, kò yé àwọn, kò yé wọn. Ẹ já lọ, kò yé wọn.
But so ṣé Akeem rí nǹkan tó ń ṣe yìí ṣá? Ó lọ fọlọ́pàá wa.
Bọ̀ kí ló tọ́lọ́pàá yìí wò mí báyìí ṣé ah?
Hey, jẹ́ ká wọlé ká lọ bá wọn náà. Jẹ́ ká.
Mo já dúró dè wọ́n, dúró dè wọ́n.
Àríkẹ́, ò lè bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Tàbí báwo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ẹ́ Àríkẹ́, bá mi sọ̀rọ̀ náà. Time ṣì wà. Má lose hope o. Ó sì lè fọkọ mi, ò dẹ̀ sì lè bímọ mi lójú mi. Ẹ́ ṣé ọmọ bá mi sọ fún.
Ọ̀rẹ́, ó ti tó now. Ó ti tó. You've been like this for days. At least sọ̀rọ̀. Mo mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn. Ọ̀rọ̀ ọmọ là ń sọ pé yìí. Jọ, mo fọlọ́run bẹ́ẹ̀. Ó ti tó. Take it easy, ṣó ti gbọ́? Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ìtòdà fún ẹ lágbára Ọlọ́run.
Ṣé ọmọ èmi ní kíní yìí dójú. Síndàrà mi ló máa máa pé grandma, grandma ló máa máa lọ́mọ mi rí mọ́. Sọ̀rọ̀ ọkọ mi.
Ẹ kú mọ̀. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kú ọ̀rẹ́.
Ẹ ṣé o.
Orúkọ mi ni Bashir Sulaiman from State CID. And my colleague here.
Orúkọ mi ni Yomi Fabiyi, I'm an activist, ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí ò lágbára.
Okay, please, you can have your seat.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn lẹ́ẹ̀kan sí. Arákùnrin yìí ló wá fẹ̀sùn kan ìdílé yìí. Ó ní ẹ mọ̀ nípa ikú arábìnrin Shindara.
Olúwa Síndàrà mi.
Láfikún mà, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ó lòdì sí òfin ilẹ̀ wa kéèyàn gbẹ̀mí ara ẹ̀ fúnra ara ẹ̀, ká tó máa sọ wípé kéèyàn gbẹ̀mí ọmọlàkejì ẹ̀, and government ti ní interest nínú case, and that is why we are here.
Are you okay? Ó ṣe máa sọ pé ọ̀rẹ́ mi ló pọ̀ ọmọ ẹ̀.
Kò yé mi.
Who are you?
Ọ̀rẹ́ Sindara ni mímọ́.
Ọ̀rẹ́ Sindara wà ní wọ́n pa Sindara nínú ilé yìí. Ah, Olúwa, Sindara mi.
Màámi, ẹ̀yin lẹ fà á.
Èmi?
Ọ ní èmi mọ̀ pọ̀ ọmọ mi. Ẹ̀yin lẹ fà á.
Àríkẹ́, òun nìyẹn. Àyẹ̀ ń já.
Màámi.
Títí tí mo fi wọlé, ó mọ̀, ẹkúlé ẹkúlé ẹkú gbogbo ẹ̀. Kò sẹ́ni kankan tó dáhùn. Ìgbà tó yẹ pé inú ilé jàǹgàràn yìí, ìwọ nìkan ló ń gbé bẹ̀. Ìwọ àti ọmọ ẹ, ọmọ ẹgbàá mélòó ló ń lò nílé? Ìyẹn máa gba skul lọ. Ẹ kó ṣe kan látijọ́ yìí ò gbọ́ àlọ́ owó ọkọ̀ fẹ́ wọ́kọ̀ wọ́kùnrin kan sílé ayé ẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah, màámi, mo ti gbọ́. Ah, I mean, don't shout. This is a civilized place. Neighbors.
Mo ń bẹ sọ ọ̀rọ̀ tó ń dùn mí, èrò tó ń dùn mí lọ́kàn ni mo ń bẹ sọ. Wọ́kọ̀ ọkọ pọ̀ níta, ó wà òkè lọ́mọ obìnrin tó jọ torí Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ mi gan wọ́n ti fi ń bú mi pé ìyá Àríkẹ́ o, àtìgbà tÁríkẹ́ ti dé láti ìlú òyìnbó tọ́kọ ẹ ti kú, tí ó dẹ̀ ń ṣe gbogbo bó ṣe wà òkè, kò lọ́kọ, kò lọ́kọ, wọ́n ń bú mi. Àríkẹ́, jọ torí Ọlọ́run, ṣàánú mi.
Màámi, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ yín. Mo ń lọ sọ́fíìsì. I have something to do. Ẹ jọ̀ọ́ màámi, ẹ jẹ́ á máa lọ.
Ó ń lọ sọ́fíìsì. So gbogbo nǹkan tí mò ń sọ sí kò tà létí ẹ.
Easy, I mean, neighbors.
Ah, ah, ní bọ́ọ̀sì lórí pé mò ń bẹ̀ èso tọrọ.
Single
Madam.
Màámi.
Abẹ́rẹ́ àdìjú kẹ́ni burúkú bá jẹ́ lọ. Ẹni rẹ̀ lè gbẹ́rẹ̀ lọ ọ̀rẹ́ mi. Bàbá ní àdìjú kẹ́ni burúkú lọ.
Just leave me. Wetin dey worry you?
Ẹni rẹ̀
Bó ṣe ní kí n máa park wọnú pọ́, kí wọ́n park sínú compound nìyẹn. Mo ní mi park dandan ni.
No, there is space here now. Space.
I'm okay outside there. Ah ah. Kí ló ń ṣe ẹ náà?
Na me madam go dey follow talk. Na me go dey follow talk now.
Màámi. Màámi, kí ló dé?
Ọmọ mi ń kọ́?
How are you?
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Madam, I tell am say make she carry her car come inside compound. She no gree come. Make I help her carry her bag enter inside house sef. She no gree carry am. I no know wetin I go do this madam again o.
Màámi, lórí ọ̀rọ̀ yìí náà.
Wo nǹkan tó dé pọ̀. Ṣàlàáfíà lọmọ mi wà ṣá?
Excuse us.
Nonsense. Ṣàlàáfíà lọmọ mi wà?
Àlàáfíà ni gbogbo wa wà.
Tọmọ mi bá ti wà lálàáfíà, sórí yìí tó kù kò kàn mí.
Èmi ń kọ́, màámi.
Kò kàn mí o, torí ò ṣe ìfẹ́ inú mi. Ijó tó bá ti ṣe ìfẹ́ inú mi, ijó yẹn ni máa gòkè. Ijó yẹn ni máa wá bẹ́ẹ̀ jókòó sókè ńbẹ̀ yẹn. Ijó yẹn ni máa bẹ́ẹ̀ wọnú ilé káàkiri lájọ máa fẹ́ yín tọmọ ti yá.
Màámi, màámi.
Ní ò kàn mí.
Neighbors.
Ẹ̀dùn ọkàn mi lèmi ń sọ fún ẹ. Ohun tí tó bá ní ọkọ tó ní adé orí ni máa wọnú ilé yẹn.
Màámi.
Ni máa gòkè yẹn wá Èmi mi ì bẹ̀ wọlé.
Ẹ jẹ́ á lọ sí.
Mo ní mi ì wọlé lọ wọ́kọ lọ wádé orí.
Lórí ìkàfẹ́ ọkọ yìí náà. Mo ti gbọ́, màá ṣe. Mo ti gbọ́, ẹ jẹ́ á wọlé.
Lórí kémi wọlé, èmi kí bẹ́ẹ̀ wọlé, mo ní mi ì wọlé lọ́wọ́ kọ, ọkọ ni mo fẹ́.
Mo fẹ́ kó ní ìjókòó ayọ̀ ni. Mo fẹ́ kó ní adé orí ni.
Mo ti ní.
Mi ì fẹ́ kó di obìnrin tó máa wà tó lọ́kọ ni. Òun ni mo ṣe fún ẹ tí ẹni mo ṣe.
Màámi, mo ti ní.
Àríkẹ́, grandma ò ṣe nǹkan tó wrong now. Grandma fẹ́ kó ní adé orí kó dẹ̀ bímọ. Ṣùgbọ́n you're a strong woman o, and I envy you. Èmi àti Zainab gan, a máa ń sọ̀rọ̀ ẹ. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, nǹkan gidi lọ́lọ́run máa ṣe.
Èyí tẹ́ ṣe lójú. Because all was fake.
Ó ga o, ọ̀rẹ́, ó ga o, ó ga o. Àfi ìgbà tó jẹ́ pé àsìn ẹ̀ wáyé ni.
What's that?
Yes now, that's the truth. Ìwọ nìkan, àfi ìgbà tó jẹ́ pé ìwọ nìkan ló dálé ayé fún, ìwọ nìkan ló lọ́kọ. Ìwọ nìkan ló lọ́mọ, ìwọ ló ládùúrú ṣọ́ọ̀bù jọ̀rànjọ̀ràn yìí, ìwọ yìí ní chocolate glow, ìwọ yìí chocolate wardrobe, ìwọ yìí ní gbogbo ẹ̀, ó tún gba Maureen síṣẹ́. Ah ah, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ṣé ìwọ náà sọ bẹ́ẹ̀? Alẹ́ mi gan mo ti ń rò bí pé as in ṣé òun nìkan lọ́lọ́run ṣe fún mi?
Ṣó ti lò wá mọṣẹ́ nítorí kò yé mi. Ìwọ nìkan chocolate glow, ìwọ nìkan tailoring shop, ìwọ nìkan ló ń lo G-Wagon, ìwọ nìkan ló ń lo Range Rover. Kí ló ṣẹlẹ̀? Àwa àtẹ̀mí Toyota Corolla àbí ọ̀rẹ́ mi, ṣé mo parọ́? O ò tí sọ bó ṣe ń lọ fún wa o, jọ já wa sí. At least ọ̀rẹ́ ni wá now.
I'm trying to survive. Mo wá bá yín Nàìjíríà yìí náà ni.
Abẹ̀rẹ̀ ìgbébọ́lá dé owó ní you are trying to survive. Abẹ̀rẹ̀ ẹ̀yin olówó bẹ̀ ṣe máa ń ṣe ni káwa náà kàn ti.
Hey now, this is what you guys do. Nǹkan tẹ́ ń ṣe Nàìjíríà ń sìn lé ẹ̀ ń ta aṣọ, ẹ̀ ń ta cream. Chocolate cream is just a cream tó jẹ́ pé a kàn ṣe out there for people to use.
Ká tiẹ̀ gbọ́ ti tèmi, àwọn àti wa tán, àwọn ni wọn ò lọ́kọ. Ẹ lò ọ̀rẹ́ jẹ́ àlọ́ bìkan, ah, happy going o, èmi ò jáde o, òun náà ṣe wà bọ́ ṣe wà.
No, serious. I didn't believe her. As beautiful as you are.
Ẹ bá ń bá bèrè lọ́wọ́ ẹ̀. Ṣe bó ṣe ó ń bá mi lọlé ni, ó ń bá mi jáde. Tí bá ti sọ pé happy going, mi ò lọ, ṣé mo sọ pé kémi ò ní secret admirer kan tó admire mi níbì kan ni?
Wo nǹkan tẹ́mi ṣàfẹ́sọ ní pé jọ nítorí Ọlọ́run, ọgbọ́n tó ń dà sí i fi wọ́n èmi náà. Ọ̀rẹ́ mi, mo fẹ́ dàbí ẹ̀.
Kò lè yé yín.
Jẹ́ kó yé mi, jẹ́ kó yé mi.
Ọ̀rẹ́, jẹ́ ìsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kí ló ń sọ? Báwo, níbo là ń lọ lálẹ́ yìí?
I'm sure you know what it is. Kò fẹ́ wo kó má dàpọ̀. I don't know what I've done wrong. I don't know what is going on. Tí má tiẹ̀ ṣe wíwà pé mo wá bá mi sọ. Mo pe board meeting pé àwọn staff tó ti dé fún promotion, ká promote wọn. Then ká dẹ̀ change status wọn kan fáwọn tó bá deserve official car ní cars. Kí n dẹ̀ sign check kán lè lọ purchase ẹ̀, ká hand it over fún wọn. Mo discover pé wọ́n ní signature mi ò valid mọ́. That he gave an instruction that whatever I sign in that company does not stand. Àfi tí wọ́n bá sign àbí account officer. I can't imagine going through that kind of ridicule. I mean, you can imagine the kind of shame, it was insult. I mean, it was degrading. Tó yẹ pé younger staff ló wá ń sọ decision tó yẹ kí n take nínú room nínú ilé mi, tó yẹ pé bẹ́ẹ̀ mo ti jáde láàárọ̀ fún mi ní pé ìyàwó mi ti change ẹ̀ pé that I cannot sign the signature. Imagine the magnitude of such an embarrassment tí mo subject ara mi to. I look stupid, I look incapable, I look like figurehead. I was embarrassed. I felt lesser than a man. Láàrin èrò ń bẹ̀ yẹn. It got so bad. Sorry, gbogbo yẹn ò dùn mí, kò dùn mí. I do not really care about the company or anything, but my home is paramount. Babe, tí mo bá ṣe as a woman, ó yẹ kó pè mí kó bá mi sọ. Ṣé àwọn àtẹ̀yìn torí yẹn wọ́n máa ń jà? Even if I've done anything wrong, I think you should call me and tell me tí n bá ṣe nǹkan kan. Kò sí bí èèyàn ṣe máa wà tí wọn ò ní kọlu ra wọn. Ẹni tí èèyàn bá sùn tí ló máa ń jarun pálù. I mean, call me and talk to me. I'm a perfect gentleman. Máa bẹ̀ ẹ́. Mo lè ṣe ohun tí ò dá kí n má mọ̀, kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ ṣe.
It's okay. Má bínú. Mi ò mọ̀ pé o ní so much amount of money. Màá reverse ẹ̀ ṣùgbọ́n.
The decision I
Yes, bá lọ sí ọ́fíìsì lọ́la, I will reverse it.
So that my signature can be valid.
Yes, dear. Yes, dear. Má bínú.
As soon as possible.
Yes, màá ṣe ń sìn.
It's something you need to do. Let me tell you this, eh? I'm taking some strategic move to
Ó ti sú mi jàre, èèyàn kàn tiẹ̀ wà ń bí látàárọ̀. Ah bọ̀bọ̀, eléyìí tẹ́ pẹ́ lè yí ọ̀gá ẹ̀ ni o.
Ẹ̀yin náà wọ́n kọ́ máa ṣe kan wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Yes, yes ma.
Ó yá, ìkúta mọ́mí ṣì ń tẹ̀lé.
First lady, Mrs. Sake.
Ó ga, èmi náà ti mọ̀ pé tójò ti rọ̀ yìí, ọkọ̀ Akin ò ní jẹ́ kẹ́ tètè bọ́ta.
Bẹ́ẹ̀ ni, ẹ bá ti sọ fún wa, ẹ bá ti sọ fún wa pé tètè wá sí ṣọ́ọ̀bù lẹ́nu ká wá block yín mọ́lẹ̀. Ẹ̀dẹ̀ wá dábàá dúró síbẹ̀ látàárọ̀ kó dáa.
Kí ló ń ṣẹlẹ̀? Leave her now. Wọ́n wà lé, he's at home. I can't just leave him like that. Ó jàre, kí ló ń ṣẹlẹ̀? Ṣé
Báwo ni ibi tá a rí fẹ́ máa lọ? Ìjọba mo ti gbé báàgì wọlé ṣáà lọ́mọ ni.
Hey, I'm waiting for somebody. Téèyàn bá ti wá yẹn, then we a máa lọ.
A tún máa wọlé.
No worry, ẹ kí lorúkọ ẹ̀, we go and eat.
Ṣé ká ṣe lọ dúró síbi ṣọ́ọ̀bù ká
Ká lọ́nu ṣọ́ọ̀bù.
Jẹ́wọ́ mi jẹ́ oúnjẹ.
Ó jẹun àwọn ọ̀rẹ́ mi.
Mrs. Sake. Mrs. Mummy Ṣìndára, ó dẹ̀ sọ̀rọ̀ náà, mo ti ń bèrè lọ látẹ̀kọ́.
Ọ̀rẹ́ mi!
Ọ̀rẹ́ ọ̀rẹ́.
Kó lè wá pa.
Kò tẹ̀ kí ṣe ti dírẹ́sì rẹ̀ lásán.
Bẹ́ẹ̀ni.
Dírẹ́sì máa pẹ́ mo ló ti rà.
Ọ̀rẹ́ mi ló ràn Fidaloc Fashion lágbo.
Mummy Ṣìndára. This is nice. Báwo tẹ̀ wá ní gbogbo ẹ̀?
Wọ́n á dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Ó ń glow.
Ó ṣe já ẹ̀rọ.
Ó ga jù.
Ọlọ́ọ̀lọ́.
Ìyá Ṣìndára. Ẹ kú gbádùn.
Bó bí mo dẹ̀ ṣe rí látàárọ̀ tí mo ti dé, mo ti ń bèèrè pé kí ló ṣe é, kò dá mi lóhùn, kí ló ṣe é, kò dáhùn. Bóyá tí wọ́n bá bí ṣá, ó lè ṣàlàyé fún ẹ.
Ìyá Ṣìndára, Kí ló ṣe lójú?
Mo ṣubú ni. I was coming out from the bathtub, so mi ò mọ̀ whether ẹsẹ̀ mi gbá. I don't know.
Ó ṣubú. Kò yé mi, ṣubú nínú bathtub, fojú gbá bathtub. Ah, ah, láì wọ̀gùn láàárín inú bathroom, kí ló ṣẹlẹ̀?
Anyway, ó ṣáà ti jẹ́wọ́ fún ẹ. Mo ti ń bí látàrọ̀, kò dá mi lóhùn, but at least she was able to confide in you tó jẹ́wọ́ fún ẹ. Ṣó ṣáà ti lògùn?
I don't have appetite to take anything.
O ò ní appetite, ṣọ́rọ̀ nìyẹn. Ó dà, ṣé wàá jẹun kí n gbé ẹ lọ jẹun, bóyá yẹn tiẹ̀ máa cheer mood ẹ up? Bills on me.
Okay, all right, if you say so.
All right. Anyway, mi ti dé nìyẹn. Ó ti yá.
Hello? Shindara? Yes, how are you? Okay, ṣàlàfíà ló wà. Yes. Mo ń lọ sí embassy nsìn. Yes, mo fẹ́ lọ kó àwọn document yẹn. Mo fẹ́ jẹ́ ká relocate padà. Yes. Tí bá délé kí n bẹ́ẹ̀. Okay. Okay dear, okay dear. Okay. Tí wàá rẹ̀, all right. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tí bá délé màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ better. Yes, I'm going to the embassy now to pick the document and I want us to relocate. Yes, all right. Okay. Bye.
Ọ̀rẹ́, jọ, ṣé lóòótọ́ ni kò fẹ́ relocate?
Kò yé mi, ṣé ó fẹ́ fọkọ ẹ lẹ̀?
Torí kò yé mi, ṣé bá ṣe máa máa wò ó?
Èwo làbọ̀ relocate, èwo ní ṣé fẹ́ fọkọ lẹ̀ àbí ṣafẹ́ lọ́kọ̀ ò try fún ẹ?
Èmi ò mọ, ṣe bí àjọ bá tó ṣe ń sìn.
Ẹ wo, kò yé èmi o, kò yé mi. Àbí all of a sudden wo ni a fẹ́ relocate? All of a sudden ṣe ń dára kó máa bọ̀ nílé, fẹ́ relocate. Ẹ ṣafẹ́ ní Uncle Akin ń fìyà jẹ ni àbí kò tiẹ̀ yé, àbí Uncle Akin táwa tiẹ̀ ṣe fi ń ṣe prayer point. Ọ̀rẹ́ o.
Ó lóun fẹ́ relocate.
Why? Why yẹn gangan ló jẹ́ kí èmi náà wà níbí ilé mi, torí kò yé mi. Èmi ò wá mọ̀ bóyá wọ́n fògùn bá sọ̀rọ̀ ni àbí wọ́n fẹ́ gba, àbí kí ló dé tó máa lóun fẹ́ fọkọ́lẹ̀? Why tó fi fẹ́ relocate?
A ní nǹkan kan tì tẹ́lẹ̀. Everybody knows I tried my best being a good man. All of a sudden, mo kàn déédéé jí and mo kàn ló fẹ́ quit.
Ẹ wo, kò ó tójú sí mi o, torí wọ́n nǹkan lẹ́ ń ṣe fún kò ń ṣe pé bóyá ẹ̀ ṣe ń sanwó ilé tà máa sọ pé bóyá owó ilé ẹ̀kọ́ lé titi yín ni. Àwọn ọmọ school, ẹ̀yin lẹ́ ń san school fees wọn. Kò sí nǹkan tẹ́ ẹ̀ kì í ṣe. Ẹni tó bá tiẹ̀ rí ìta gan máa mọ̀ pé yes, ọkọ ló fẹ́ sílé. Ọkùnrin tí èèyàn fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ni yìí náà. Ta ló máa fẹ́ yín tó máa lóun òun ò lọ́kọ sílé? Àbí kí ló tún fẹ́? Kí lobìnrin fẹ́ gangan gangan? In fact, prayer point ẹlòmíì ní.
Ó wà bẹ́ẹ̀. Ṣé ìbáyé jọ sọ lélẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ tara wọn? Ẹ̀yin ni.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ nígbà?
Ṣé o wà okay? O ṣọ́ọ̀kì orí ẹ̀ pé.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń.
Ẹ gbèsè orí wọ̀. Common sense ẹ ní ladies first. Be a gentleman.
Oh,
Àbí ah, ò lè trust you.
Ǹjẹ́ ah, ẹ padà get him. Ẹ padà get him. Please sit down. Sit down. What is going on here? I want to know. Madam, ṣé wàá pa? Kí ló ṣẹlẹ̀ bí ikọ̀ ẹ lọ́wọ́?
Àríkẹ́, dẹ máa wò ó, àdèmọ́pá dúró ìyá báyìí dẹ̀ ń jẹ́ o. Ṣúrí mi àti Zainab, a máa ń jealous ìwà àti Uncle Akin. Àdèmọ́ mọ̀ pé ìwọ ló ní gbogbo ogún tẹ̀dẹ̀ ń ná o.
Because you are my good friend. If you were my good friend, you will call me and ask me.
Ṣe rí Shindara tá à ń sọ yìí, inú ilé ló kú sí o, accident inú ilé ló ní, but ẹ má worry, family issue ni a máa sort.
No, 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 no. Ọkọ yín ló pa Shindara.
What? Who are you?
I'm Shindara's friend and her confidant. Ẹ wo officer, ní ọjọ́ tí Shindara kú.
Ṣé fẹ́ gbọ́? Ṣé fẹ́ gbọ́? Ọkọ òun ló lórí aya. Béèrè anywhere, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọkọ òun ló lórí aya títí di Amẹ́ríkà tá à ń copy yẹn.
Ó sì àwọn kan gender equality ló máa ń pè.
Mo gbà. Ṣé mo máa sọ wípé my husband is my husband anywhere, anywhere. Àwọn àgbà wa bọ̀, wọ́n ní ọbẹ̀ tí bá lè ò bá kí jẹ. Ìyá kò gbọ́dọ̀ ṣe.
That's what.
Ìyẹn náà ló wá ní pé kó máa nà mí. Kó máa maltreat mi. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ìṣùgbọ́n lójókòó yìí. Ẹbí. Ṣé mò ń parọ́ ni?
Baby, baby, irú rẹ̀ ló ń pamọ́ mi.
No. Dúró, ọ̀rẹ́ mi, ṣé o believe ohun tó sọ ọ́ sìn?
Ọ̀rẹ́ wa, ìyẹn ò dáa. Listen, wọn náà gbọ́dọ̀ ẹnu ẹ mú tó bá nà kò dá. I mean, we are all gentlemen. Come on.
We gentlemen, I can't do that.
Máa nà obìnrin of all things.
I can't do it.
Ah, kí ló ń ṣe nísàlẹ̀?
Play game.
By this time?
Daddy ò ti dènà, mo ní kí n kú dúró fún wọn tó fi máa
Mo ti gbọ́, mo máa rí daddy lọ́la, ṣùgbọ́n. And tomorrow morning, we are going back, so go and sleep, my darling.
Ẹ lọ school anytime wà ní ṣe secondary school. Ẹ máa treat èèyàn bí adult, every time ẹ máa léèyàn lọ.
Mo ti gbọ́, hug your mom. Love you. Sweet dreams.
Night.
Bye. Sweet dreams.
Kéèyàn máa lè sọ pàtó.
Sorry, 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 sorry.
Àwọn olórí burúkú ọkùnrin tiẹ̀ ló ń nu obìnrin náà. Olórí burúkú ọkùnrin ni òun ló ń nu obìnrin. Excuse me, excuse me.
Òun pa ọmọ mi ní public.
Hello? Hello? Yeah, what's up now?
Yes, ó ti late, it's late, this is to 2.
Yéè, mi mọ̀ o. Mi mọ̀ pé time ti lọ tó yẹn o. Ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
I know you are your.
Please come back home, jọ̀ọ́. All right. Okay. Okay.
Wo, tó o bá ń nà máa nà mọ́, tó bá ní nǹkan tó ṣe mu tí ò dùn mọ́ ní yóò ṣe mọ́. Ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, release mi. Ah, we go dey see later, yẹ kí n máa lọ.
Yes, bro.
Ara later. Ìfẹ́ máa lọ.
Lọ síbò.
Ilé tó hang ọwọ́ mi.
Máa hang ẹ̀, níbo ló fẹ́ máa lọ?
Mo ń lọ ní.
Níbo ló ń lọ? Kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí ò dùn? O fẹ́ fi wálẹ̀ mú, o fẹ́ máa lọ ní. Bọ̀bọ̀ yìí fọ́ níṣà.
Wọ́n ò mọ̀ pọ̀ ní reason now, ó mọ̀ pọ̀ ní reason.
Reason burúkú wo ló fẹ́ ni? Ṣé o ti gbàgbé ibi tá à ń lọ lé mi ni?
Oh, this side.
Kí ni? Ó ṣí ọ̀rẹ́, ah, mo ti gbọ́ kí mi. Tó lè mọ̀ wípé wọ́n ní gbogbo bills yẹn ó máa wà lórí ẹ̀. All by turn is your turn today. So ká ṣe fún nǹkan tá a máa ṣe ìgbà pàápàá ká lè máa lọ.
You're not going anywhere.
Wọ́n lọ support ẹ̀.
Mo support ẹ lọ síbi kankan.
Mi ò gbàgbé irọ́ tó pamọ́ mi bí o.
What happened?
What happened?
Again?
Again? One and one. Me and you.
Not again, no, not again.
No work again, not
Not again. Why are you doing this?
Because it's mo ti operate orí wa o. Àwọn another level. Mo ti gba náà, mo ti elevate. Èyí mi kò lè compensate. Jẹ́ kí wọ́n máa wé lọ sùn mi elevate yẹn. Let me elevate upstairs, jẹ́ kí wọ́n lọ sùn báyìí fún mi tán. Ah, àyè máa dé. Àyè máa dé. Mo fẹ́ kọjá òun bọ̀ lọ́nà tó máa kọjá.
Okay, I'm not blocking you. I'm not blocking you. I'm not blocking you.
I don't go gree. I don't go let me fight. Mo bẹ̀rẹ̀ lọ.
No, please, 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 please.
I don't go. Are you? Ṣé o wà yẹn mọ̀? The level that I'm doing. Don't cry now. Kí ni mo fi kẹ́ tó kí ni mo fi kẹ́ ẹ̀? Kí mo fọwọ́ kẹ́ ẹ̀ ní tó ń ké má kọ́ lẹ́nu náà. Má kọ́ lẹ́nu náà. Tó bá mú fọwọ́ kẹ́ ẹ̀ má yọ má lè bá a má tẹ̀ mú má lè tó lẹ́tí bá rẹ̀. Àbí yẹ kókó. When people tell you do it, do it, do it. No do it, no do it.
If you think say you wait, ológun ó dáyàlé. Wà bẹ̀rù rẹ níbodè. Níbodè o, wà bẹ̀rù rẹ níbodè. Olè onígbé, ìwọ olè onígbé, wà bẹ̀rù rẹ. Mrs. Santa tell them méde yẹn o kò sáṣegbé láyé yóò. If you get your own, make you keep am, eh? Make you keep am. If you don't get your own, make you keep am, eh? Make you keep am. Ìgbéyàwó di àwáwòrán, ẹ ò rí ní, ẹ ò rí. Ìgbéyàwó di àwáwòrán òun ó.
Know. Àṣegbé ò sí I don dey talk my own you hear o.
Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan, my dear.
Kí ló ṣojú yín?
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. I was just coming out from the bathtub. Mi ò mọ̀. I don't know. Mi ò mọ nǹkan tó. I don't know. I don't know. I don't know.
Kí lẹ fẹ́ fojú bá mi báyìí?
I don't know. Don't worry. Don't worry.
What's going on now? You can always talk to me.
Yes, I know that. I know. I know. You're my joy, I know. Have you eaten? Huh? Have you eaten? Yeah. Let's go and take pizza.
Ah, wait. I don't even know what is. Shinda! Oh, you look so good. Kí ló ṣe? I'm fine. Ìwọ fine. Ìwọ tí mo mọ̀ pé gbogbo ṣe ìkan tó wọ̀ nìkan ṣeré. Wọ́n fine. Akim kan. Wọ́n ní sẹ́. Ẹ wo mi ò sí mood. Shinda!
Ah ah.
How far?
Shindara.
Ìbéèrè ẹ̀ náà ni.
What's up now? Ìgbà wo ló dé?
Mo ṣẹ̀ dé láìpẹ́ yìí ni. Níbo lẹ ń lọ?
Of, à ń lọ sí library ni.
I just asked after you. Jọ, ṣé mo lè rí ẹ?
Ah, no, Ariba, no, we have to put to library now. We are very important.
Ah, Sindara máa ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n.
Kí ni kórí kí ni?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ni ìtumọ̀ ògbélé náà?
Ah ah, Sindara ni.
Bọ̀bọ̀ lọ́rí nǹkan tó bá ti bá bọ̀ ní gbàgbó kan mi anything ò bá máa rí ra.
Ẹ má bínú, ẹ má bínú.
O lè wá ní tá bá dé àbí.
Ṣe.
Ṣindara, bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣe ẹ́? Ọkàn wọn múdi látàárọ̀ ń sunkún. Okay, please talk to me. What happened to you? Kí ló ṣe ẹ́? Why tó ń sunkún? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀. Because I don't understand. I don't understand. Tó ṣe wọlé ó dáa. Sí, àtàrọ̀ ló ti ń sunkún. Mi ò mọ̀ nǹkan tó ṣe. Wá bá sọ̀rọ̀. Because I don't understand.
Sínsìn, gbà ó ló dé náà?
Shindara, why, kí ló tó fi ń ké? Má sọ fún mi pé kí ni ẹ̀ tó ti ṣẹlẹ̀.
Ó tún ti ṣẹlẹ̀.
Ah,
In fact, this time it's even so worse tó yẹ pé Mom sí land hospital.
hospital.
Kí ló ṣẹlẹ̀?
Oh.
Ó ti sú mi. Ìgbà wo la fẹ́ ṣe lè dáná? Ẹ ti sọ fún wa kó jẹ́ ká padà síbi tá a ti wá, ká padà sí London, mi ráyè gbogbo eléyìí.
Sindara, everything will be fine. Kò sí problem tí ó ní solution tiẹ̀. You know I don't like seeing you cry. Please don't cry.
I'm just going to kill myself. What is it making me now?
Ah, ah, you will not die in Jesus' name o.
Báwo, what are you saying?
Why? Kí là ń fà tó fi dọ̀rọ̀ kill yourself? Eh? Má sọ̀rọ̀ kú now, Sindara. Everything will be okay. Everything will be okay.
Dára. Ṣínṣìn. Ah. Eke, ó lè bá adìẹ sọ̀rọ̀ náà. Ah, a tún pe ṣínṣìn, a pe Ṣìndára kò tiẹ̀ smile. Kí ló dé?
Ó wà okay.
Ẹ wò, ẹ filẹ̀, ó máa ń jẹun sí lórí ni.
Àbí náà?
Bá ti jẹun sí lórí bóyá máa ń ṣe nìyẹn. Tó bá yẹ ó máa sọ̀rọ̀. Ẹ filẹ̀.
Ó dá sí nǹkan tá à ń sọ látàárọ̀. Okay, I understand. I like. So, tá bá ti discuss, okay.
Babe. So, a lè fi yẹn lọ sí canteen.
Dá lọ canteen.
Olúwa ṣe ń dára mi. Kí ló tún ṣẹlẹ̀ náà?
Ó ti sú mi. I swear to God, ó ti sú mi. Tí máa sọ fún ẹ pé ní òru àná mọ́jú ẹ̀ ni pé daddy mi ṣùnà mummy mi, ò ní believe. Like wọ́n mọ̀ pé mo tiẹ̀ wọ́n mọ̀ pé, and most times tó bá ti dé báyìí, tó bá ti yó báyìí, wọ́n kàn máa behave anyhow. Ó ní mọ́ sínú máa da gbogbo ẹ̀ lé lórí, wọ́n kàn máa nà wọ́n.
Was it under the influence of alcohol or?
It's not even alcohol because gbàgán tán mọtí gan, wọ́n máa ṣe rádaràda.
Ṣé ìwọ tó lè play fún mummy ẹ̀ láti mọ̀ kó má mọ̀ pé o tiẹ̀ mọ̀ gbogbo, she can't do the same thing in school here.
The reason why I chose to play along is because mo ò fẹ́ kí mumsy mọ̀ pé mo mọ̀ gbogbo àwọn kìíní. She won't feel okay with herself. Gbogbo àwọn embarrassment, àwọn pé inú wọn ò ní dùn because wọ́n máa rò pé wọ́n affect èmi náà. And I don't want her in such situation. What?
Shindara, this is affecting your studies and I don't like it.
You don't expect me to act like everything is fine when nothing is fine with me.
What do we do now?
But I think there is limit to everything. There is limit to everything.
No, are you sure it's safe to confront him?
Àní wọ́n kò wọ́ọ́dún sẹ́ ẹ̀. Torí pé mo dákẹ́ inú mo ṣe take advantage wa àwọn méjèèjì. Mo máa lọ bá wọn sìn, gbogbo ọ̀rọ̀ tó ti wà lọ́kàn mi, mo máa sọ gbogbo ẹ̀ fún wọn. Wọ́n máa gbọ́ burúkú ọ̀rọ̀ lẹ́nu mi lẹ́nu.
Ṣé kí n? Okay. Oya lọ lọ, jẹ́ n gbọ́, jẹ́ n máa gbọ́, yeah.
And you can stay on the phone, má worry. Okay, mo ní kọ́tẹ̀, ìwọ ṣáà dúró lórí phone. You can stay with me. Alright, but I'll call you tí má ṣe tán. O ṣé.
Jẹ́ n tiẹ̀ record the call.
But why? Have I not been a good father and a good husband? Jọ, kí ni wọ́n fi ń ṣe ọkọ tí mi fi tọ́jú ìyá ẹ̀? Àbí kí ló fi ṣe bàbá tí mo fi ìyá ẹ̀ jẹ́?
Mr. Akinola Ojediran, you're not my father. My name is Raymond Oluwashindara, and I know who my father is. And kí Ọlọ́run fi ọ̀run kẹ́ wọn, nígbà ayé wọn, he was a responsible man, unlike you. Yeah, unlike you. Mo mọ story yìí now. Abẹ́rẹ́ pé mo ti dé Nàìjíríà gba tí mo síbẹ̀ sí fẹ́ yín ni. Márúwá ni wọ́n fi kẹ́rù yín wá sílé wa. Mo rántí báyìí, márúwá àtàwọn yellow buses tó máa fi ń kẹ́rù lọ́jọ́ ta yẹn, tí àwọn security guys tó wà ní gate ní estate tó sọ pé wọn ò jẹ́ kẹ́ wọlé. Mumsy mi ló lọ bẹ̀ tán lọ bẹ̀bẹ̀ tán fi gbà yín wọlé. Oúnjẹ tẹ́ ń jẹ, mumsy mi ni. Omi tẹ́ ń mu, aṣọ tẹ́ ń wọ̀. Ibo ọ́fíìsì tẹ́ ti ń ṣiṣẹ́, ọ́fíìsì popsi mi, àgbàtẹ́ ti head office yẹn, debit la máa rí lórí debit, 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 àrí credit rí. Ẹ máa sọ, do you even look at yourself at all? Ṣé máa wúra yín nínú mirror? Ẹ máa nà mumsy mi ẹ̀yà, ẹ máa kàn máa ṣe, ẹ máa ṣe nígbà pé pẹ́ wà alright lẹ́yìn tá a mọ story yín. Kìdẹ́ ń ṣẹ̀bi yín. Grandma ni, grandma tó ní kí mumsy mi fẹ́ yín, àwọn náà jẹ̀bi. And I think this is one of the reasons why àwọn single mothers ọ̀ kì í fẹ́ marry. Being a single mother is not a crime. But at this time, máa rí àwọn responsible people tó máa take responsibilities or like you, like yourself. Like yourself. Because everything you are today, my mother made you. But kí la get? Ẹ máa fúnra yín brain o. Téèyàn bá respect yín, téèyàn bá respect ajá, tó torí olówó ẹ̀yìn o, torí olówó ẹ̀yìn o.
Alákọ̀ọ́bí wọ́n bí o. Kò sí ẹgbẹ́ o.
Ó ti sọ. Ó ṣòwò burúkú. Ó ti sọ. Ó ti bá yí ẹ̀jẹ̀ lé. Ó ti sọ bá yí ẹ̀jẹ̀. Get out and get inside the house!
Bàbẹ̀rù rẹ̀.
Lórí burúkú.
I trust you, you fail. Ọ̀rọ̀ yìí kan mí lóminú o. If you look the street now, single mother wọ́n plenty o. If you get your own, make you keep am. Make you keep am. If you get your own, make you keep am. Oh, make you keep am. That is why I keep my Boluwatife o. Make you keep am. If you get your own, oh, make you keep am. Make you keep am. Alákọ̀rí wọ̀ bí o, kò mà sí àṣẹgbẹ́ o. If you think say you wise, ológun ológun ó dáyà lọ. Má bẹ̀rù rẹ níbodè. Níbodè o, má bẹ̀rù rẹ níbodè.
I am sorry.
Olè onígbé, olè onígbé, má bẹ̀rù rẹ.
Mo yóò pàtó tí ń tutù.
Mo yóò pretend.
Níṣẹ́ ṣáńtàtà rẹ̀ méde yẹ o kò sáṣe gbé láyé yóò. If you get your own, make you keep am, eh? Make you keep am. If you don't get your own, make you keep am, eh? Make you keep am. Ìgbéyàwó di àwáwòrán ẹ ò rí ní ẹ ò rí. Ìgbéyàwó di àwáwòrán o.
Hello? Hello? O ti rìn oṣù lọ àbí? Àwọn ọ̀nà tó máa rìn tó máa kọ̀ wàhálà ó ti rìn lọ. Náà mo lẹ́sìn ọmọ tí mo bá the way I met it my own daughter and I don't know what is going on and you are there on church àbí? You cannot be coming home to come and look at that girl. So ọ̀nà máa wọlé kó wà wò ó. Ẹ́ dúró síbẹ̀ ṣùgbọ́n.
Ẹ máa ṣe ọkọ rẹ̀ agbára náà ní fi rẹ̀ sọ fún wa. Ẹ̀wọ̀n ti fi kú ṣàgbà wa nìyẹn, àwa tó kù láyé náà ká ṣe dáadáa ni. Ṣẹ̀rí, Shinara was a very nice girl. As a matter of fact, she's about the best daughter that anybody dey request for. But Ọlọ́run ti ní pọ̀ máa fi kú ṣàgbà wa. Thank you so much. Thank you. Thank you. Gbogbo àwọn tó kù lágbára Ọlọ́run àní ṣáájú arúgbó wa kú. Àdàgbà àdúgbò ẹ ṣé. Thank you. Young man, thank you. Mama, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ kú àtẹ̀mọ́ra.
Ó láyà láyà, ó dẹ̀ pa mí lọ́mọ kan ṣoṣo. And you get the guts to stand and talk.
You kill my only child.
Listen, ẹ jẹ́ ká máa lọ. Tó bá ronú máa affect ẹ. Ṣẹ́ni kó ti fẹ́ máa affect
You are under arrest.
Excuse me?
For the murder of Sindara Ojediran. You have the right to remain silent. Anything you say or do will be used against you in a court of law.
There's a mix-up.
You have the right to an attorney. If you can't get one, the state will get you one.
Èmi. There's a mix-up. There's a mix-up.
Apàyàn ni o, ọlọ́ìdá ni o, èṣù ni o, ọláìdá èèyàn ni ẹ o, pásítẹ́rà ni ìwọ Akin. Please do. Oh! Ah! Thank you. Ṣé pé Akin lè ṣe báyìí fún mi? Ṣé Akin lè ṣe nǹkan tó ṣe yìí? Ó pa Sindara mi, ọmọ kan ṣoṣo.
Ọ̀rọ̀ yìí kan mí lóminú o. If you look the street now, single mother wọ́n plenty o. If you get your
Mr. Yomi Fabiyi, ẹ ṣé gan, pàápàá lórí support ẹ̀ ń fún ìjọba àti àwọn ará ìlú. Ọlọ́run á máa ṣe inú iṣẹ́ yín.
Àmín. Nǹkan tó yẹ yín ni pé iṣẹ́ tá a gbà ni ó dẹ̀ di dandan ká ṣe.
Ṣe rí ọkùnrin tó dúró yìí, admin criminal ni. Ẹ jẹ́ mọ̀ wípé kó tó lọ dáràn lọ́dọ̀ àwọn màmá yìí, ó ti níyàwó kan tẹ́lẹ̀.
What? Akin, má wojú ẹ̀ mọ́. Má wojú ẹ̀ mọ́. Ah, Akin, má wojú ẹ̀ mọ́, jẹ́ kó sọ, ah, kí ló ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀kọ́ ni.
Alao.
Kí ló ṣẹlẹ̀?
Alao mi.
No, don't tell me allow me.
Alao.
Please.
Wo mo ṣe máa bù ẹ́rí tó bá dúró tì mí, mi tí kú.
Wọ ọ̀dàlẹ̀.
Mo sì lè ṣòwò rẹ.
Ìyá burúkú ni o ṣe gidi.
Wo bí.
Ọ̀dàlẹ̀.
A tí kú. Mo lè bù ẹ́ rí.
Will you shut up?
Yes, sir.
Òun àti admin criminal yìí lọ́jọ́ pàdé àpòpọ̀ láti lọ ṣiṣẹ́ ibi tí wọ́n ṣe. Nígbà tí ó wá ń threaten ẹ̀ tó lóun fẹ́ pa, ló ṣe lọ jẹ́wọ́ fún ìyàwó ẹ̀.
Ibi tẹ́lẹ̀ yẹn dà, èèyàn mẹ́rin ló wá sí mi nìkan. Mélòó lára mi? Èmi kọ́, Àdùkẹ́ ló wá bá mi. Ọ̀rẹ́ mi, ó ta lẹ́nu.
Ah, jẹ̀dí yìí owó.
Jẹ̀dí ìyá bíríkì lágbára. Mo adélẹ̀ kankan ni. Ọ̀rẹ́, ìjẹ́ wà o.
Ìjẹ́ yà mí sí lọ́nà.
Ọmọ gẹ́fẹ̀ mi Àdùkẹ́ tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ní Lẹ́kì.
Tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ yẹn. Ẹ kí ló ṣe?
Ṣe tí ò ní bàjẹ́. Ó ṣe pè mí náà yẹn. Ẹ ọ̀gá àwọn o. Ẹkún ọkọ ló ń sun káàkiri pé girama ẹ̀ ní o gbọ́dọ̀ bímọ o, o gbọ́dọ̀ máa rí o, o gbọ́dọ̀ ṣe tó ọkùnrin bá kọ ni ọkùnrin là ń fẹ́. Mo wá ní sóògẹ́ láìkì ẹ̀ okú ni sóò fẹ́ lò mí fún ọ̀gá ẹ̀ ni onínú o bọ̀bó ṣe máa bó ṣe máa ń kọ̀ǹpìlẹ̀ ó láìkì èèyàn gíga.
Pé mi dẹ̀ ga, èmi láwa láìkì.
Kí ni ṣe lọ́dọ̀ ọ̀rẹ́ mi tá a jọ ń fẹsẹ̀ rìn kiri àdúgbò tá à ń ka pépà kiri kò ní nǹkan kan tó ń ṣe pé kí n kú tà ẹ̀ fún un.
Kẹ́ẹ̀dìjọ́ máa wà. So báwo ló ṣe máa ṣiṣẹ́ yẹn?
Ọ̀rẹ́, o kú lórí o.
Tí mo mú jẹ wá fún ẹ.
Ó dẹ̀ níjẹ ìjẹ́ wèrè wọ́n bó níjẹ́ dé sí ó rí pé ó gọ̀. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ ní ẹnìkan sunkún ọkàn wọ́kọ̀ ọ̀rọ̀ àṣàkẹ́ àbàkẹ́ kan wọn ọmọbìnrin kankan èyí tí mo gbé sílé ṣé mo tí ì bọ́ tán. Kì í tún lọ mú yẹn náà mọ́, ó di mélòó? Jẹ̀dí la máa mú kú àbí?
Wá ti jẹ́ kí n délẹ̀.
Ó ti délẹ̀, kí ló tún fẹ́ sọ? Ọ̀rọ̀ olóyún kúkúrú fẹ́ sọ tó fẹ́ lọ́pọ̀ lọ́nù náà tẹ́lẹ̀.
Gbàgbé gbàgbé yẹn járe. Mo sọ kọ́ fún òtí jẹ́ kí n délé ní kíní kan kíní kan ẹni tó dé láti Amẹ́ríkà ilé òtún wọn á dé láti Amẹ́ríkà pé bó ṣe ló ń ṣe bọ̀ nǹkan wọn alẹ́ kìkì bíi kan ni o. Lẹ́kí bíbá ló ń gbé lẹ́kọ̀ọ́. Ó ròyìn property tí ọmọbìnrin yìí ní, ṣùgbọ́n gírámì wọn yọ lẹ́nu pé kó ṣá mọ́kọ wá, kó mọ́kọ wá. Mi ò àmọ́ owó ẹ̀ ló wà báyìí, báwo ló ṣe máa ṣe?
America company. I love her.
O ti láìkẹ́ báyìí.
Lẹ́sẹ̀kẹsẹ̀. There is something about love. See, ṣé ẹ tó èèyàn bá máa love, tó bá yẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ létí ẹ̀ tó ń gbọ́, it will just be wọ́n máa meet ní middle of the head and then everything máa conjugate. Then you start feeling like the love is automatic. You will love, kò sí bó fẹ́ ṣe. Mo ti love ẹ̀ bó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ torí ìgbà tí wọ́n bí mi ni wọ́n ti wà kò ṣẹ̀dá ayé mi lọ́dún sọ pé tí máa love ó máa wá látọ̀hún yẹn. Then grandma ẹ̀ máa sunkún ọkọ, tòun náà máa sunkún, á máa wọkọ, kò ní láìpẹ́ kúkúrú bíi tiẹ̀ sọ tó bá ga. So it is natural, it's simple, ó wọnú ara ni ìwé tó kà ní problem ọ̀ àjọ love ara wa ni.
Ìfẹ́ fọ́jú bọ̀ wọ́n tì ní o.
Lórí wheelchair.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀fẹ́ tó rí ẹrù wọn ò tí ì rí mo ṣe o.
Kọ́ tí ẹ wá ti gan wàá fẹ́ ní ẹ̀ máa wọ̀rí. Look, I love her. The thing called love, it's not a parallel line. Kò o lè understand. The love is, ah, bóyá ó sọ̀rọ̀ ẹ̀, the moment mo yẹ gbọ́ pé kí ni ẹ àti mi kọ̀ọ̀kan gbọ́dọ̀ mo kọ̀ sáyé jump mọ́ ni mo yẹ gbọ́ báyìí, mo ti love ẹ̀.
Wọ́n tiẹ̀ lóòfẹ́ máa bẹ Káyọ̀ Adébáyọ̀ ní kò sí jẹ́ tó náà ń jẹ.
Gbàgbé ẹ̀, Káyọ̀dé ò ga tèmi, ẹni tí ò ga tọ́dún ló fẹ́ ga tèmi.
Sọ́pọ̀ ọ̀gá dúkìá lọ.
Kò lè fẹ́ mi ló máa tẹ̀lé báyìí pé gíga yẹn ni ló mo ga.
Bọ̀ ọ̀rẹ́ mi, ó lọ́mọ obìnrin kan o.
Ó ti bímọ. That's my daughter.
Àní òun ló bí ọmọ obìnrin kan sọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ nǹkan tí ò yẹ pọ̀, àìkàwé ẹ̀ ń fi àwọn kankan yọ.
According to bí mi ṣe láì dé àtọ̀, step father ni ẹ.
Ní sùúrù, adopted. Àwọn ọmọ yẹn pé ìwọ kọ́ ló máa bí inú ẹ̀, á dẹ̀ di ọmọ ẹ̀, but ọmọ yẹn tó ní fọ́tò ẹ̀.
Ah, má bínú jọ nítorí Ọlọ́run.
Fóònù ẹ kéré, o ò lè gba pictures lórí fóònù yẹn.
Ayé ìgbà kan wọ́n dẹ̀ máa ń gba fún nígbà tí WhatsApp ń sẹ́ńbẹ̀ wọ́n wọlé síbẹ̀, kò sí sẹ́ńbẹ̀ mọ̀, kò sí sẹ́ńbẹ̀ mọ̀, wọ́n ti cancel ẹ̀.
Irọ́, irọ́,
Bíbí gan tó jẹ́ bàbá ẹ̀ wọ́n lè kó ń bẹ̀ so kí wọ́n á ní tàwọn ẹlẹ́kọ̀ọ́ lè dùn mí much.
Tó bá rí ọmọ yẹn, wàá rí pa jọra.
Ẹni tó tí ì rí lọ́jọ́ ẹ.
Alájọra, that's my daughter. Sórí àwa orí ọmọ náà pọnmọ wáyé, èyí tó wà ní òkú yé, so tóun bá ti wá báyẹn, akọ́mọlé wa ni.
Ó ti yé mi. Àṣọ ìgbà tó pọ̀ lẹ̀.
Daughter mi ni.
Ọ̀rẹ́, báwo ló ti fẹ́ ṣe tilé ọmọ pé tàmí kú ni.
See, when there is love, love màá ní sílé gan ló kéré jù. Owó náà sọ business náà sọ yìí kẹ kó ní companies. Bó ṣe.
Tó bá ti ń kán sí orí báyìí tó ń tọ̀ báyìí bọ̀, àwọn pẹ́ẹ́nu ló ń lọ.
Ìwọ ló mú ṣé wá, má worry, má worry. Tẹnu tí ẹ bá ti bò tó bá ti lè dílé mú.
Àkìlọ̀ àwọn
Sọ̀rọ̀ aláyé, mo ti kú òlé o, mo ti di gbogbo ẹrù, mo ti kú òlé o.
Lórí kaba o ti kú báyìí.
Mo ti kú báyìí, ìwọ gan ti kú báyìí. Ó dà kó ní ó ṣe mọ̀ọ́rọ́ sọ báyìí náà, ìwọ gan ti kú. Ṣé o lè jókòó tó kú ni?
Ṣé bí wo ló sọ fún mi pé tó bá ti kú òlé kí n lè lọ dágbére fún wọn pé awo ti kú, awo ti lọ o.
Dáwọ́ wo ló lọ, awọ wo ló lọ? Tó bá yín kú náà nìyẹn ni. Mo ṣẹ̀ṣẹ̀ kú ni, àṣẹ máa plan ni. Àwọ̀ ṣẹ̀ṣẹ̀ máa lọ kú ni báyìí wá ní owó ti kú. Wọ́n lè jókòó tó kú ni. Kó máa bókun sọ̀rọ̀ báyìí ni. Àbí wo ni?
Má bẹ̀rù, owó ni kú báyìí lágbára
Àmì wọn náà ò ní kú, àkọ́kọ́ ni wọn ò ní kú.
Mo ti plan ti bí o.
O ti get ẹ̀?
Mo ti get mọ́tò.
Irú èwo ló get?
Ah, Peugeot ni. Mo ti ẹ̀ nẹ́ẹ̀tì dáadáa.
Bó ní ti bí òní ìbí nǹkan tá a máa dáná sun. Ẹni tó máa wà nù ẹ̀ nǹkan.
Mo ti get.
Ṣe tí o get ẹ̀ material àtẹ̀kẹ́ ṣe o máa gun bí tèmi báyìí?
Kò sí dandan kó ga wọn pé òkú tó bá kú kó ẹ̀rọ ló máa ń nà sí, ló máa wọ six ẹni tó bá jóná ó máa kákò níbi chicken.
Ah, o ti ń bòkú dì sí pẹ́.
Business àti ṣe tipẹ́ ni.
Ọlọ́run mọ wá àwọn òkú gan o.
Bọ́ ti bí wọ́n ń kọ́ jọ ń tó lọ.
Síbo ni ẹ?
Àdéhùn.
Má wọrí yẹn ò ṣe kó gbogbo yẹn nǹkan ní problem.
Owó lé mi ti di o.
Ẹ ó normal, ó yẹn ń di òní láti ẹ ó di èmi náà mo yẹ lówó. Eléyìí táwa ikọ́ náà fa àlùbáríkà sí business àti employer ni tó bá ti yọ báyìí máa ṣe normal fún wọn ni.
Ẹ bó sọ fún mi bóyá o rákà nọ́mbà tí mo send sí ẹ wò sọ pé náà.
Má bínú, mo ti rí ìyẹn ò fàjà, mo ti rí. Mo ti rí, má wọrí.
Báwo ni báyìí, ṣé kí mi ò tètè lọ dágbére fún wọn pé àwo ti lọ o?
Ẹ ṣèbúrú mọ́jú la ṣe máa ṣe kínní ẹ̀ tó máa dúró tó máa fi jóná tán. Ẹ jẹ́ ká ṣe ìyẹn tán kó tó lọ túfọ̀. Ó bá lọ sọ́ọ̀sì tí a máa rí mọ́tò tó fẹ́ gbé àwárí dọ̀mí náà mọ̀ nǹkan. Ara ojú ń kẹ́ gan.
Mi ò ní rí kíni. Ìyá mẹ́ta ló ti promise mi.
Ó ní.
Ọ̀rọ̀ owó la pè mí.
Ni ó bá dẹ̀ dé ńjọ́ yẹn ló sọ fún mi pé òun ti ríṣẹ́ o.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu yóò yé mi mọ́.
Wà láwa fẹ́ ṣe? Kò sí nǹkan tá a máa ṣe, a máa forí tì náà ni.
Ah, nǹkan tá a fẹ́ ṣe wà o. As a matter of fact, mo ti mọ nǹkan tí mo fẹ́ ṣe o.
Kí ló fẹ́ ṣe?
Mo ti ríṣẹ́, ó kàn jẹ́ pé iṣẹ́ yẹn ò ṣe, mi ò rò pé mo lè ṣe, kì í ṣe iṣẹ́ tí mo lè ṣe. A very good job for me.
Kí ló tó lè ṣe?
Ó ṣe ni pé iṣẹ́ yẹn máa gba kí n kúrò ní gbogbo agbègbè.
Bẹ́ẹ̀ kò sí nǹkan tó máa ṣe mí, ò dẹ̀ wọn á lóhùn torí Ọlọ́run.
Ah, mi ò lè ṣe irú iṣẹ́ yẹn, iṣẹ́ tó máa gba kí n fi ẹ́ lẹ̀, irú iṣẹ́ wo ni? Màá wá torí iṣẹ́ màá fi ìyàwó mi lẹ̀, ṣé iṣẹ́ àti ìyàwó ló yẹ kí n mú bẹ́ẹ̀ mi lè.
Owó jẹ́ kí n sọ kí ní nǹkan fún ẹ. Tó bá ní pé ò ní fi mí sílẹ̀ lé mi, ìgbà wo náà ló ní padà fi mí sílẹ̀? Ẹ tó bá Fèmí nìkan sílẹ̀ sí ìgbà, kò sí nǹkan tó máa ṣe mí náà.
A má sọ bẹ́ẹ̀, pẹ̀lú àwọn tó ń ranjú mẹ́, tó ń ranjú lọ́tùn ranjú lósì, wọ́n voice à, ìyá fún nìkan lẹ̀ sí bí àná máa ń ṣiṣẹ́ kan láì kéèyàn lọ pòfo torí pé owó, mi ò rò pé nǹkan tí mo fẹ́ ṣe ni jàre.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní sùúrù, ní sùúrù. Ok, tó bá dúró sí ìbàyìí sí, kí ló fẹ́ máa ṣe?
At least mo ṣáà protect ẹ fún àwọn tó ń ranjú mọ́ ẹ.
Jọ òun protect mi. Ìyẹn ní pé o ti bá béèrè owó lọ́wọ́ ẹ̀ tí o máa fún mi. Ẹ́ sọ̀rọ̀ protection mo bẹ sọ.
So lọ́rọ̀ kan kí n lọ ṣiṣẹ́ yẹn.
Lọ ṣe.
Ó wá látọkàn.
Gbogbo ara mo fi sí, lọ ṣe.
O fọwọ́ gbogbo ara sí pé kí n lọ ṣiṣẹ́ yẹn.
Everything, lọ ṣe. Lọ mówó wálé.
You deserve it.
Ọkọ mi, nílọ ló ń lọ yìí o, má fojú mi sọ́nà.
Má worry.
Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ kékeré owó ńlá ni o.
Àmín, àmín, àmín.
Àbáànú ìrìn àjò pàdé o. Má gbàgbé mi o, má fojú mi sọ́nà. Tó mọ̀ kémi nìkan mo wà ń bíbà yìí.
Káì náà, má tó sọ̀rọ̀ báyìí, wọ́n ní má gbàgbé mi, má fojú mi sọ́nà. Kò ṣáà mọ̀ pé èèyàn máa miss ẹ̀, wọ́n náà nǹkan tó ń sọ. Wọ́n bóyá kí n kó máa lọ nọ́mbà rẹ̀.
Irọ́, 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 máa lọ.
Ah, ó mọ̀ pé màá miss ẹ̀ dẹ̀ ń ṣe báyìí fún mi.
Má bínú, pẹ̀lẹ́, máa lọ.
Tó bá wá látọkàn, jẹ́ kí n dúró, mo lè change mind mi, jẹ́ kúkú jókòó.
Irọ́, má bínú, má bínú, máa lọ, máa lọ, máa lọ.
Ojú owó lọ fún mi, tó máa ń sọ pé kówó wà nílẹ̀, I would rather stay with you.
Mo mọ̀, mo mọ̀, ṣáà má bínú, máa lọ.
I'll miss you. Ojú mi ojú wo náà. Ojú báyìí ojú kan, káì now, káì, káì now, káì. Alright, I'll be back ṣùgbọ́n. Alright, láìpẹ́ ṣùgbọ́n.
Ẹ̀yìn ìgbà yẹn lẹ ní Àlàó wá bá mi lé. Ó sọ pé ó ti jóná mọ́ mọ́tò. Mo dẹ̀ débẹ̀ tòótọ́, mo dẹ̀ fojú ara mi rí. Àṣà àwọn méjèèjì ń parọ́ fún mi ni.
Lẹ́ṣẹ̀ pààyàn.
No, à ń ṣàpàyàn. Àdàbí ọgbọ́n ni. Kò sí nǹkan kan nínú mọ́tò. Dọ́mí ni mo rọ. Mr. Man, Akin, Akin, jọ jíjẹ́ sọ tẹnu mi. Dọ́mí la sun, mo lè lọ ra mọ́tò lówó dé. So àpàyàn rárá.
You are a bloody criminal.
Akin.
The two of you.
No, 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 not me.
Mommy.
Wà á dalẹ̀, wà á ń gbádùn lẹ́kọ̀ọ́, Fèmí sákùrẹ́.
Àlàó, dúró tó yè mí, máa fẹ́ lá, a máa fẹ́ lá.
Má jọ́ tó lọ lọ́wọ́, má pè Àlàó mọ́.
A máa fẹ́ lá.
Wọ́n dalẹ̀ òṣì. Tí mi gbóhùn mi láyè má gbà lọ́rùn.
Bó ṣe ń gbá tébù yẹn ní ẹ̀wọ̀n ẹ̀ ṣe máa pọ̀ sí.
Ọ́fíìsì mi bínú. Ẹ lè mọ bó ṣe ń dùn mí tó ni. Mo sọ̀rọ̀ fún yẹn. Ẹ jọ́ tó lọ lọ.
Jọ dúró tó yè mí.
Madam, hey, will you shut up?
A jọ máa fẹ́ lá, dúró tó yè mí.
Gbàgbọ́n la fẹ́ fẹ́ la kú tì mí.
Madam,
Ọ̀gá ọlọ́pàá.
ọ̀rọ̀ tó wọ́n ṣẹlẹ̀ yìí, ẹ̀yin ni mo rí bá wí o. Nítorí wípé tí kò bá ń ṣe pé ẹ force ọmọ yín láti lọ marry, ẹ mọ̀ pé ọmọ yín ti bímọ tẹ́lẹ̀. Mi mọ reason tẹ́ ṣe ló ń force ẹ̀ láti lọ marry, because tẹ́ ẹ bá force ẹ̀, kò ní bá rẹ̀ ní position tó bá rẹ̀ yẹn. Is it a must for a single mother kó marry under pressure ni? Ẹ ní láti ṣe yẹn. Ẹ bá jẹ́ kó farabalẹ̀, kó choose ẹni tó fẹ́, tó tún máa fẹ́ ọmọ ẹ̀ náà.
Ọ̀gá ọlọ́pàá, nǹkan tí mo ṣe náà ò tí ì pọ̀ jù. Èmi fẹ́ kí ọmọ mi kó ní ìjókòó ayọ̀ ni. Òun mo ṣe ní kó tètè má rè, kó tètè lọ mọ́kọ wá kó fọkọ mi mọ̀ pé ó máa lọ kó sọ̀wọ́n kìnìún yìí lọ́wọ́.
Anyway, ẹ náà ẹ ṣáà ti fojú ojú ara yín rí nǹkan tẹ̀ ṣáà lẹ̀. Ah, Mr. Yomi Fabiyi, tó bá ti di Monday, ẹ máa pàdé wọn court.
I trust you fail.
Ẹ̀yin méjèèjì, ẹ̀yin hardened criminal yìí, ẹ̀yin méjèèjì máa padà sí detention.
Ọ̀rọ̀ yìí kan mí lómìnú o. If you look the street now, single mother wọ́n plenty o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè máa lọ? Òun ló dànù.
If you get your own, make you keep.
Níbo ló ń lọ? Both of you will go to detention.
Make you if you get your own, make
O fẹ́ rán mi lẹ́wọ̀n? Ha! O fẹ́ rán mi lẹ́wọ̀n?
Ṣó ti rí ibi tó bá rẹ̀ dé? Ṣó ti rí?
oh, make you keep am. That is why I keep my Boluwatife o. Make you keep am. If you get your own, oh, make you keep am. Eh.
Make you keep am. Alákọ̀rí wọ̀ bí o, kò mà sí àṣẹgbẹ́ o. If you think say you wise ológun ológun.
Mayor. Mayor. Sorry. Seriously, mo tí lè believe pé, I mean, this guy played on my intelligence. Eh?
On your intelligence or our intelligence? Ṣòro ọ̀rọ̀ tó sọ yẹn. Kò yẹ kó lo òyìnbó fọ̀rọ̀ yẹn at all. Yorùbá ló yẹ kó fi sojú abẹ́ǹkò. Èèyàn burúkú ni bọ̀bọ̀ yẹn. Kò kí ń ṣe èèyàn gidi. See, let me tell you something. Bó ṣe wà yẹn, ó lè pa èmi àti ẹ̀ because of money. That's the simple truth. Ó lè pa wá.
I mean, what baffles me most is bàbá yìí máa a máa pàṣẹ tá a bá sọ̀rọ̀ contract. I'm okay, contract you, I might execute ẹ o. It's a damn good actor. Kí ló wúlò?
Ṣorí tó bá tiẹ̀ ṣe yẹn, ìyẹn sì dáa, ọmọ alára ló ń gbà rẹ̀ ga, ó lè máa package. But èwo ni kò pa irọ́ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn? Ibo ló ti wá náà? Àkúrẹ́ àbí Ìbàdàn àbí ibo ló ti wá?
Ẹ́ tó mú odindi èèyàn tó pa all in the name of wípé gbogbo crime tó ti commit, ó fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí òun bí newborn baby. Come on now, that is wickedness. Ìwà burúkú nìyẹn, ìwà burúkú gbáà ni.
Ó wá ṣe yẹn tán, ó wá wá síbí, wá bẹ̀rẹ̀ sí ná owó ọmọ lọ́mọ. I mean, ṣé wọn ti dàbí yá? Wá bẹ̀rẹ̀ sí ná owó bẹ́ẹ̀ ni kó lòún lówó. I mean, I don't understand. I can't deal. No, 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 no.
Evil ni, èèyàn burúkú ni. Ṣé ibi tó wà yẹn, ibẹ̀ ló máa kú sí.
Ṣé ìwọ fẹ́ lọ síbẹ̀ ni?
Èmi kẹ̀. Mi ò kí ń like cheating àbí kí wọ́n máa believe pé okay. Á dẹ̀ kọ gbogbo àwọn tó ń wúrú ìwà tó ń wù yẹn. Á kọ́ wọn lọ́gbọ́n. Because irú èèyàn bẹ́ẹ̀ yẹn wọn ò yẹ láwùjọ èèyàn.
Ah, no, no, I can't.
Àhámọ́ ló yẹ kó wà. Ibi tó dẹ̀ wà yẹn ló máa kú sí.
Ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣùwọ̀n pé Uncle Akin ló ṣe gbogbo eléyìí tẹ́ ń sọ yìí? Because he is a gentleman. Ẹ mọ̀, ó lè jẹ́ pé ó parọ́ mọ́ wọn o. Or even maybe a mistaken identity.
I don't want to love anymore. Torí fake love full for town o. Oh, yeah, mo gbọ́ o. Ojú bá farabalẹ̀ yóò rí mu. Ojú bá farabalẹ̀ á rí. Ìdodo tẹ́rí ẹni ìdájì ya. Ìdodo ní ìdájì ya. Single mother full from everywhere. Wọ́n pọ̀ nígboro. Just because they don't want to be hurt anymore. Because they don't want to be hurt again. Oyè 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 ni o. Ọ̀rọ̀ ṣe ni o. Ọ̀rọ̀ ṣe ni obìnrin ńlá ẹ̀dá. Òye ni mọ́. Single mother full everywhere. Full everywhere. Bàbá ní abiju ká ní burúkú kan jẹ́ lọ. Ẹni rẹ̀ lè gbàgbẹ́ lọ ọ̀rẹ́ mi. Bàbá ní abiju ká ní burúkú lọ. Bẹ́ẹ̀ ṣe dání àtúngùn. Ẹni rẹ̀ lè lọ. Ẹni rẹ̀ lè lọ. Ìfẹ́ afádìyàn ò dénú, irọ́ lára yé ń pa fúnra wọn. No love again. I don't want to love again. Torí fake love full for town o. Mo gbọ́ o. Ọgbọ́n lolú tọrọ fi ń lòlú ọ̀rọ̀. Ọgbọ́n lolú tọrọ fi ń lòlú ọ̀rọ̀. Ìfẹ́ mi ẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ o. Do your best and leave the rest. Ṣé ti ẹ níwọ̀nba o. Do your best and leave the rest. Ó lè dàbí Ọlọ́run. Kò sẹ́ni tó mọ̀ dàbí Ọlọ́run ọba mi. Sí láì o. Yeah. People you trust can fall you. Àwọn tó gbára lé. People you mingle to determine who you be. Ṣùgbọ́n ìfẹ́ rẹ̀ wọ́n mi kì í sọ bó ti jẹ́. Single mother foot for ground because they don't want to be on the game. Ẹ̀tàn bẹ́ẹ̀ báyẹn o. Ọgbà tí kẹ́yìn jẹ́. O.
Alákọ̀ríwó bí o, kò má sí àṣegbẹ́ o. If you think say you wise, òrógùn ológun ó dáyàlé.